Ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé ti yá, ọmọ Yorùbá, jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ìgbàkigbà tí mo bá ń gbọ́ orin, ohun tí mo ń sábà wá sọ́kàn mi náà ni àwọn ọmọ Ísírẹ́lì, ìrìn àjò ọmọ Ísírẹ́lì láti orílẹ̀-èdè Íjíbítì nígbà tí wọ́n ń lọ sí ilẹ̀ Kínání tiwọn, eléyùn ilẹ̀ ìní tiwọn. Kò sẹ́ni tí nǹkan rí òwú, kò sẹ́ni tí òwù kọ́ wà lómìnira, kò sẹ́ni tí ó tó tí ìnira bá lára mu, yàtọ̀ sí àwọn tó ti bá òsì àtìpọ́njú múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀sùn, tó jẹ́ pé ọmọ lẹ́lẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ gbé wọn sórí ibùsùn, wọn padà rí bọ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ ń bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ńlá bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ ó tiẹ̀ ṣe gan. Ẹ̀ka mo tún ti dé, ọmọ adó fọ́ ti lé òtítà lé mọ́wọ́ lówó ọmọ arẹ́rò mẹ́sàn-án ahéré yín nìyí, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹdòyẹdò, èyí tó fún pin bí ẹ̀gbọ́n owó nìyí, ọmọ yẹnuyẹnu. Màmá pé mo dé ajípariwo bẹ́ẹ̀ yóò kó má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyì gbáyì mọ́kànlẹ̀kùn ń wọ́n wọlé àròyé wá. Ìpínrin ni mi ọba gbogbo aṣọ, ọ̀kan ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kún ẹja wá lábẹ́ lọ, odò ló kún ẹja ránṣẹ́ pò mú wẹ̀. Bá a bá ń sọ nípa ẹjọ́ wí àtàròyé tó mọ́gbọ́n wá bẹ́ẹ̀ nẹja rántí olóògbò rẹ̀ yẹ olóhùn tó dùn rán ìbákà ló lè mẹ́sẹ̀ àròyé. Àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára, àwọn odídẹrẹ́ wọn ní òfófó àrà òkìtì ò ṣeé dá wọlé ọ̀bọ kó tó dá kan, kó tó dá kan, mo ní kó tó dá kan, ọ̀bọ ti dá ìmọ̀ye. Ẹ kú lé ńlẹ̀ yìí, ẹ kú lé lọ́dọ̀ yìí, orí ìrìn àjò lẹ́yìn wá, ẹ kú lé o. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yé. Ilé òní lé wá ta, ọ̀nà òní nà wá wọlé, kò síbi tí kùkì ti pani ògidá ló kọ́ pọmọ alára méje.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá.
Lájèrò ọba fi ìbẹ̀rù bójú kọ́mọ tiẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà jù síyẹ̀wò. Àjájìn àjájìn àjájìn, ọ̀pọ̀ máa jèrò mẹ́fẹ̀ẹ̀fà sọnù. Ikú ò ní pa yín nínú ilé, ẹ̀ní gbèsè, ẹ̀ní gbẹ̀gbìn, àtàwọn àtẹ̀yìn kájọ fa ẹ̀kú dẹ́gbẹ́ra. Ètò tòní yọ gbàrà ọ̀tọ̀ lọ. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ìfọ̀rọ̀jómi tó rọ̀rọ̀ tá a bá ní afẹ́ fi wára ẹni lẹ́nu wò, á jẹ́ pé àlejò la fẹ́ wá lẹ́nu wò. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi tá a jọ fẹ́ tàkúrọ̀ sọ, tá a jọ fẹ́ ta òkú ọ̀rọ̀ sọ, àbí tá a jọ fẹ́ ta ààyè ọ̀rọ̀ sọ, òkú ọ̀rọ̀ kọ́ la fẹ́ sọ. Òun náà ni ẹni tẹ́ ẹ ti mọ̀, ọ̀kan pàtàkì nínú àwọn tí ń béèrè fún Yorùbá Nation, ọ̀kan pàtàkì nínú àwọn tí ń béèrè fún orílẹ̀-èdè olómìnira tiwa, ọ̀kan pàtàkì tó ní ẹjẹ́ àwò ẹjẹ́ àkó lórílẹ̀-èdè tá a wáyé, ọ̀kan pàtàkì tọ́mọ ọ̀nà àárín, ọ̀kan pàtàkì nínú àwọn tọ́mọ ọ̀nà àtọ̀ tá a fi fẹ́ kó nípele kan bọ́ sí pele kan, ẹni tó mètò tó mẹ̀tọ́ tọmọ bá sì rìn nílẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀túnba Démọ́lá Edward, Ọ̀túnba Démọ́lá Edward. Ńgbà tí mo sọ pé mo ṣàbẹ̀wò sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ọ̀túnba Démọ́lá Edward lèjìká tó gbẹ̀wò níyì.
Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ dojú.
Ó ń lo tìtálí ọmọ arẹrù mẹ́sàn-án ni mo fi pé bàbá ti yan apó, tá a yan ọrùn, tá a yan ọsán, tá a yan ọfà, tá a sì yan òǹtàfà. Ẹ má jẹ́ àgbàgbé ojú tá a fi sọmọ ẹranko. Bí ọ̀bá fọ́, bí ojú yẹn ọ̀bá fọ́, yọ pàgbẹ́ ẹranko nígbó dáadáa. Ẹ kú lẹ́lẹ̀ yìí ń ọ̀fẹ́ fagùn. Àyè á máa wà tí ò ní sọ̀rọ̀, ọ̀rọ̀ á sì máa wà tí ò ní sáàyè. Ọ̀rọ̀ ń bẹ kọ̀ sáàyè torí pé ọ̀nà tí wọ́n ti wá ó jìn púpọ̀, wọ́n sì fẹ́ padà relé. Wọ́n ní ilé kókó ń ta gbé, ọmọ ọba kì í dá nìkan rájò. Wáá mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé lẹ́ẹ̀kan sí i. Dr. Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho ṣá, a man of circumstance. Why Yorùbá Nation first? Kennedy tí agitation Yorùbá fi forí sánpọ́n, ńbo la bá dé, bó la ti bẹ̀rẹ̀, ńbo lọ́nà ń bá lọ, kí lọ́nà àbáyọ, irú èèyàn wo lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lónìí o. Wìnrìn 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 lẹ́nu àwọn méjèèjì ní èmi nìkan kọ́.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Àkàndá.
Well, mọ́gbọ́n mọ́gbọ́n ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin ọmọ ogun. Ọ̀túnba Adémọ́lá Edward, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n wá jákèjádò àgbáńlá ayé.
Ẹ kú lé o, ẹ̀yin èèyàn mi ọmọ Yorùbá ní gbogbo ibi tíbi tí ẹ bá wà, tí ẹ ti ń gbọ́ wa àti bí tí ẹ ti ń wò wá. Ẹ ṣé àlàáfíà ni a bá yín o.
Àlàáfíà ni.
Èmi náà mọ̀ pé network yìí òun sojú lásán, ọwọ́ àwọn èèyàn kan ní bẹ́ẹ̀. Well, gẹ́gẹ́ bí ohun tí mo bá bọ̀, mo lẹ́ni tó bá mojú ògún nípa bìnírè, ẹni tó mọ àti bẹ̀rẹ̀ nǹkan òun náà ní mọ, àti pé ẹni tí ó bá rídìí ogun kì í jagun. Yorùbá ní bẹ́ẹ̀ bá rídìí ogun kì í pójú ogun yá. Ọ̀rọ̀ nípa Yorùbá Nation agitation, ẹ mọ ìpìlẹ̀ rẹ̀ dáadáa. Ṣẹ́gun béèrè pé báwo la ṣe bẹ̀rẹ̀, kí ló rú wá sókè tá a fi bẹ̀rẹ̀ Yorùbá Nation agitation?
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun olótù. Ìbéèrè tẹ ìbéèrè yẹn, ìbéèrè pàtàkì ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa gan, mo lè sọ pé bíi over 90% àwọn èèyàn wa a ti bá Yorùbá Nation agitation yẹn débì kan káwọn méjì wọn tó gbọ́ ń pa ẹ̀. So ó ṣe pàtàkì láti ẹ̀ tí.
Káwọn èèyàn lè bá gbọ́ wa lágbọ́yé dáadáa, mo fẹ́ kí ẹ bá ń bẹ̀rẹ̀ ìdáhùn yẹn padà.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ ní pé ní nǹkan bí ọdún 2018 sí ọdún 2019, nígbà tó yẹ pé ọ̀rọ̀ pé àwọn kan wọ́n ń gbéyàn, wọ́n ń gba ransom, àwọn kan ń kó ẹran, wọ́n ń jẹ oko, àwọn èèyàn lè lọ sóko mọ́, lárí pé bí nǹkan ṣe wọ́n ní àgbà òkè ń wà lọ́jà kórè ọmọ tuntun ó wọ́ ní àwa kan ń gbà yẹn tí ọ̀rọ̀ yẹn tí ó dùn wá gan. Àwa kan wà ní overseas, London, UK, Australia, Canada ń gbà yẹn, àwọn kan wà Nàìjíríà. Bá a ṣe kóra wa jọ nìyẹn pé a gbọ́dọ̀ ṣe nǹkan sí nǹkan tí tó wà nílẹ̀ yìí. Then kí dẹ̀ ní nǹkan tí a rò pé ó yẹ kí a ṣe? A wo bí ètò Nàìjíríà ṣe rí, I mean the constitution, a rí i pé ó jẹ́ nǹkan tí ó tó ń dí ìlọsíwájú lọ́wọ́, tó yẹ pé a ò lè control security ọ̀dọ̀ wa, a ò ní state police, you understand? Kò síṣẹ́, kò sí nǹkan, we can't even make a lot of progress in Yorùbá land. And pé okay, we have to do something about this. Bá a ṣe kóra wa jọ ní ìgbà yẹn nìyẹn, tá a ṣáà ń fi ọ̀rọ̀ jómi tí ọ̀rọ̀ ìyẹn ló wá lead sí ẹgbẹ́ tá a pè ní Oòduà Action Movement. Inú Oòduà Action Movement yẹn láti bẹ̀rẹ̀ nígbà yẹn. Kí n tó fi ẹnu bá a ṣe tó nígbà yẹn, wọ́n ṣe pa àkànyìn dé jump pé kí ni solution. Àwọn kọ́ wa, èmi wà lára àwọn tó wá sí Nàìjíríà ńgbà yẹn tá a lọ tọ̀ àwọn àgbààgbà, because kì í ṣe pàdé òsì nílẹ̀ Yorùbá. A dẹ̀ mọ̀ pé à ń gbọ́ ara àwọn tó bá bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́, àwọn míì náà tó yẹ kán wà ní party míì ń gbà yẹn bọ̀. A ní àgbà ńlẹ̀ Yorùbá, kì í ṣe pé a ní àgbà. A ò dẹ̀ lè bẹ̀rẹ̀ from ab initio. A lè sọ pé a kàn fẹ́ bẹ̀rẹ̀ láti jẹ́ kí ìlọsíwájú kí ó dé bá ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àgbàlagbà yẹn, níbo lẹ ti bá dé, nǹkan báyìí báyìí ń lọ, kí ni ó fà á tí ẹ̀yin ò fi sọ̀rọ̀? A dẹ̀ mọ̀ pé ẹ̀yin tó sọ̀rọ̀ lára yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló fà á tó yẹ pé ẹ ò tí ì ṣe àṣeyọrí lórí ẹ̀? Ìyẹn la fi wá sílùú Nàìjíríà ń gbà yẹn, tá a lọ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà, my brother, you are aware of the visit nígbà yẹn. A dẹ̀ gbọ́ ìmọ̀ràn lẹ́nu àwọn bàbá wọn yìí, àwọn nǹkan tó jẹ́ ìdíwọ́ tí àwọn ètò yẹn ò ti ṣe bọ́ sí, wọ́n ṣàlàyé fún wa. A dẹ̀ sọ wọn pé nǹkan tá a fẹ́ ṣe ní ọmọ yín náà ni wá, ǹjẹ́ ó lè ṣeé ṣe? Gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n gbàdúrà fún wa pé inú wọn ti ẹ̀dùn, àwọn tí ń dàgbà ń sìn, àwọn tí ń lọ sí Ibi àgbáre, pé inú wọn dùn, nǹkan ìwúrí ló jẹ́ fún wọn pé nísìn tí àwọn bá tiẹ̀ wá lọ,
ibi àgbáre. àwọn rí ẹni táwọn ó fi ilẹ̀ fẹ̀yìn lẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, àmúyẹ sápá òsì. Àwa tó wá study ẹ̀ dára kókè níbi tó ń ba dé yẹn gan, kí ló fà á tí ò tí ì sí àṣeyọrí lórí ẹ̀? Ìyẹn gan la wá fi ṣe plan yẹn. Kò dẹ́ pa plan lásán, we did a lot of research. Okay, ní àwọn ìlú bòmíì, ní orílẹ̀-èdè bòmíì, báwo ni wọ́n ṣe ṣe tí ìlọsíwájú tó fi dé bá wọn? We had a lot of committees nígbà yẹn tí kálukú lọ ṣe oríṣiríṣi studies ní under Oòduà Action Movement. A ní plan, plan A, plan B, plan C. Nínú plan tá a dẹ̀ ní.
Ok, mo ń gbọ́ yín sà.
Nínú plan tá a nígbà yẹn, a wá ṣe nǹkan tá à ń pè ní strategy. Each of the plan tá a ní, what are the strategies tí a gbúdọ̀ tẹ̀lé láti jẹ́ kí àṣeyọrí kí ó bá bí a ṣe fẹ́ to ètò yìí? Lẹ́yìn ìgbà tá a ti rí àwọn àgbàlagbà nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, torí ìgbà tá a kọ́ da sílẹ̀ yẹn, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, member ni wọ́n, ṣùgbọ́n wọn kì í sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn gan mọ̀ pé member Oòduà Action Movement ni Dr. Ìgbòho nígbà yẹn. Ìgbà tá a wá wá sílùú Nàìjíríà, èmi, secretary wa ń gbà yẹn, àti ẹ̀yin tẹ́ bá rántí, my brother, Àwa mẹ́rin, àwa mẹ́ta la lọ bá Chief Ilé.
Bẹ́ẹ̀ni. Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ni.
Èmi sọ fún wọn pé mo mọ̀ pé member wa ní ọgbọ̀n kì í sọ̀rọ̀. Wọ́n ní bàbá àwọn náà nífẹ̀ẹ́ Yorùbá, kẹ́ pé àwọn nífẹ̀ẹ́ Yorùbá, ṣùgbọ́n àwọn sì ń study bí kìnìyẹn yẹn ṣe ń lọ ni. Àwa jọ jókòó, a gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ bí a ṣe fẹ́ ṣe.
Àjìjọ sọ ìgbà yẹn níwájú Ọlọ́run àti èèyàn ni Dr. Igboho sọ pé àwọn ti ṣe tán, ibikíbi, ọ̀nàkọ́nà tí ó bá ti gbà kí ìlọsíwájú kó dé bá ilẹ̀ Yorùbá, àwọn ṣe tán. Mo dẹ̀ fẹ́ fẹnu bà pé àwọn tí ò mọ Dr. Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀, because nígbà tí ó wá rí bó ṣe rí ń sìn, mo gbọ́ táwọn míì á máa sọ lórí internet, àwọn tí wọ́n ti tán ọmọ wọn rárá, èèyàn míì á ní kó ti gbowó ni, ó ti ṣe gbá ni, ó ti ṣàwo ni. Fún àǹfààní àwọn tí ò bá mọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ sọ láì fi láì mú kankan mọ́kan, Dr. Igboho atọ́ba tẹ́lẹ̀ ni.
Everybody Everybody lọ Everybody lọ́mọ yẹn.
Atọ́ba tẹ́lẹ̀ ni Dr. Igboho fúnra rẹ̀. Kì í ṣe ẹni tó lè sọ pé à ẹ̀ òun fẹ́ gbowó lọ́wọ́ anybody láti fi kọ́lé àbí láti fi jẹun. Nígbà yẹn, àwọn èèyàn tí òun fúnra ẹ̀ ń bọ́ ní ilé ẹ̀, more than 50 people lójoojúmọ́ ni. Ṣùgbọ́n ìfẹ́ Yorùbá tí Dr. Igboho ní nígbà yẹn, báyìí ṣàlàyé fún, because kò tí ọkọ yí àwọn náà bá ṣe lè gbé gbà. Ìgbà tá a wá gbé ètò yẹn kalẹ̀, tẹ́tà ṣàlàyé fún wọn, kì í ṣọ̀rọ̀ ẹnu paper ni. We had very good papers that put together ńgbà yẹn, bá a ṣe fẹ́ ṣe kínní ní ètò ètò lọ́nà tí òfin ní yí mọ́ wa lọ́wọ́. Báwọn ṣe darapọ̀ mọ́ wa nìyẹn. Ìgbà tí àwọn èèyàn wá ń gbọ́ pé òkè o, nígbà tí wọ́n darapọ̀ mọ́ wa, àwọn léèyàn lẹ́yìn gidi, wọ́n ṣe darapọ̀ mọ́ wa nìyẹn. Ṣùgbọ́n later ló wá di pé àwọn èèyàn gbọ́ pé òkè àwọn gbéyàn kan bì kan àbí àwọn kan jà bì kan, àwọn lọ bẹ̀. Ìfẹ́ tí àwọn ní sí Yorùbá náà fi ń gbé àwọn ìgbésẹ̀ yẹn nígbà yẹn. Wọ́n dẹ̀ sọ fún wa nígbà yẹn pé ní ibikíbi, ní ọ̀nàkọ́nà tí ó bá lè gbà káwọn náà, wọ́n dẹ̀ ti náà wára wọn gidi lórí project yìí kí ètò ìlọsíwájú kó lè dẹ. Ẹni pé mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò sọ pé òmìnira, because ní ara àwọn ètò tá a ní sílẹ̀ ń gbà, a mọ̀ pé a ò lè kúrò níbi tá a wà presently ní Nàìjíríà ká bọ́ sí òmìnira.
Ká dẹ̀ bọ́ sí Yorùbá nation.
Kò ṣeé ṣe.
Yeah, a ní àwọn ìpele tá a gbọ́dọ̀ kọ́kọ́ dé ká tó dé ìpele míì. Wọ́n ń gbádùn yín lọ.
Bẹ́ẹ̀ ni. So àwọn research tá a ṣe yẹn, ó fún wa ní ọkàn balẹ̀ pé tí a bá tọ̀ bóyá ká ṣe tọ̀, ibi tí à ń lọ yẹn, a máa débẹ̀. Because nǹkan míì wà kẹjẹ lótú tó yẹ pé ẹ ò lè gbá ní odidi o. Ṣùgbọ́n àwọn èèyàn míì rò pé bá a sọ pé Yorùbá nation yẹn, pé within 6 months àti di independent.
Wọ́n ti fún gbèdéke àsìkò pé at least ọpẹ́ tán, láàrin oṣù 6, láàrin ọdún kan, ó yẹ kí n tá à ń fẹ́ yọ tẹ̀ wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, kò rí bẹ́ẹ̀. Ètò ètò náà fi ń ṣe nǹkan, kì í tẹ́ ṣe nǹkan tó bá lè bá. It's a very complex process. Àwọn míì ò mọ̀ ni. Ó easy kéèyàn kankan jáde, kó bọ́ sórí, kó gbé fóònù tó bá ti ní network àbí data lórí, ó pé kí òun bẹ̀ sí ń sọ nǹkan tó bá wù ú. Ṣùgbọ́n àwa tí a mọ ìbẹ̀rẹ̀, tí a dẹ̀ mọ ibi tí à ń lọ, a mọ̀ pé kì í ṣe nǹkan tó easy. A mọ̀ pé it's a very complex process tó nídìí sùúrù lọ́pọ̀lọpọ̀, tó dẹ̀ gba ọgbọ́n, ìmọ̀ àti òye àti ètò. Bí a ṣe ṣe ń gbà yẹn nìyẹn.
Ọ̀túnba Adémọ́lá Edward, ẹ jẹ́ n sáré gbẹdùn lọ́wọ́ yín kégi náà. Lára àwọn àgbékalẹ̀ àti àlàkalẹ̀ ètò wáńgbà náà láti sọ̀rọ̀ nípa self autonomous state.
Bẹ́ẹ̀ni.
Tá bá ń sọ̀rọ̀ nípa self autonomous state, kí ni ìjọba?
Ok, ẹ ṣe olótú. Mo fẹ́ refer wa back a little bit. Ńgbà tí a gba independence ní 1960, before 1960, àwọn election kan ṣẹlẹ̀ ńgbà yẹn, tẹ́ bá rántí. Ìyẹn ló bí South Western Region, tó bí Northern Region, tó bí Eastern Region. Later làwọn add Midwest mọ́. Ìyẹn lérí Ẹdó nísìn. Nígbà yẹn, oríṣiríṣi àwọn region náà ní ìjọba ti ara wọn tí a lè pè ní bíi self determination, bíi self rule, tó yẹ pé bí òun la pè ní true federalism nígbà yẹn, tó yẹ pé the autonomous units, ìyẹn àwọn regions wọ̀nyí, kálukú á ṣe ìjọba ara ẹ̀, èyí tó bá
Àwọn náà generate owó bó ṣe wù wọ́n. Àwọn náà mọ bá ṣe ń ná.
Bọ́n ṣe ń ná. Even gan ìgbà yẹn, wọ́n tún wá ní status ní other countries. Ní UK ńgbà yẹn, ẹ rí pé Western Region, àwọn ní nǹkan tí a lè pè ní bíi tá a lè tó wá lè bí embassy nígbà yẹn, tó yẹ pé Western Region lè negotiate pẹ̀lú other countries on what they want. Wọ́n lè lọ gba loan ní other countries. Wọ́n lè negotiate many many developmental projects on behalf of Western Region láì lọ sí Èkó nígbà yẹn, láì lọ sọ́dọ̀ federal government. Ṣùgbọ́n tẹ bá dẹ̀wọ̀n gbà yẹn, rí kébi tí ó ní ìlọsíwájú jù òun ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni àwọn tí ó ń ṣe olórí ti ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ń bíbáyìí, Àkàndá èèyàn ni wọ́n, wọ́n ní ètò.
Wọ́n létò. Wọ́n tún jẹ́ ọ̀mọ̀wé, Ọ̀làjú ni wọ́n.
Ọ̀mọ̀wé.
Mo rántí dáadáa ń gbà yẹn pé àwọn region yìí ni wọ́n decide salary tí wọ́n fẹ́ mọ fáwọn òṣìṣẹ́ wọn gbà yẹn. Ilẹ̀ Yorùbá ni Western Region ló ń san salary tó pọ̀ jù, Eastern Region ló ń san tẹ̀lé. Àwọn Northern Region, àwọn sọ pé agbára wọn ò gbé iye tẹ́yìn san o, yìí táwọn san ni. Ó dẹ̀ tẹ́ kálukú àwọn ẹ̀yà àwọn ẹ̀yẹ lọ́rùn lásìkò yẹn.
Bẹ́ẹ̀ni, ìyẹn ló fi jẹ́ pé tẹ bá notice ńgbà yẹn, àwọn tó pọ̀ jù Ní federal government, federal civil service, àwọn Igbo ni, because kí ni ọmọ Yorùbá, kí ló ń wá káàkiri nígbà yẹn? Because ní Western Region, salary ẹ̀ pọ̀. Tó bá lọ sí federal government, salary ò ní tó nǹkan tí wọ́n máa san tó bá wà ní Western Region as a civil servant nígbà yẹn. So nǹkan tó similar sí situation yẹn ni àwa ń clamor fún, pé the first step tó yẹ kí a kọ́kọ́ tẹ̀lé àmì kí a agitate fún, autonomous self-determining status, ìyẹn là ń jà fún gbà yẹn. Ìyẹn máa fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Number one, nísìnyí federal ló ń control ọlọ́pàá. Àtẹ̀dúpọ́n fún wa ní Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n àmọ́ ẹ lè compare status Àmọ̀tẹ́kùn pẹ̀lú a constituted police force.
A lè pe Àmọ̀tẹ́kùn ní toothless.
Ẹ ṣé, my brother, wọ́n tẹ̀ ń gbìyànjú.
Wọ́n try o, wọ́n try o. Àwọn àmọ̀, especially àwọn Àmọ̀tẹ́kùn Ondo State, Ọ̀yọ́ State, wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú. So autonomous status yẹn á fún wa ní àǹfààní láti ní ọlọ́pàá títí wa, á fún wa ní àǹfààní láti determine kí ni irú ẹ̀kọ́, that is our own education policy. Kò ń ṣe nítorí pé Abuja ń sìn náà ti ń decide education policy wa, nítorí pé Hausa, Igbo, Yorùbá ò bára mu, ká má tanra wa jẹ. We have different values, value system wa yàtọ̀ síra wọn.
Ìlépa wa ò bára wọn mu, a ní àṣà ọ̀tọ̀, à ń jẹ oúnjẹ ọ̀tọ̀, à ń múra ọ̀tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan wa ló yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni, so status yẹn ló máa fún wa ní agbára yẹn láti sọ pé bá a ṣe nǹkan tá a fẹ́ kọ́ àwọn ọmọ wa ní ètò ọ̀gbìn ńkọ́, á lè fún wa ní àǹfààní láti decide nǹkan tá a fẹ́, industries, oríṣiríṣi nǹkan ni status yẹn máa fún wa ní àǹfààní. Ìyẹn kí la wá ń pè ní ìlọsíwájú ńgbà náà. Ìlọsíwájú ni wọ̀nyẹn. Ṣèbí torí pé Nàìjíríà ò dára ṣe ń clamor ń sìn pé a fẹ́. So we wanted to bring Yorùbá as a nation, Yorùbá as a nation under Nigeria.
Within Nigeria.
Yes, ká ní status yẹn náà. Tá a bá ti wá ní ògùn kan tá à ń ní yẹn, tá a ṣe dáadáa, tó yẹ pé gbogbo àwọn industry tó ti parẹ́, gbogbo ẹ̀ padà, àwọn ọmọ wa ń ríṣẹ́, ààbò wà ń bí ní ọ̀dọ̀ wa ń bí, a lè ní right àwọn pẹ̀lú pé tí federal police, tí nǹkan bá ṣẹlẹ̀ tó máa dá wa lóhùn, á pé state police láti dá wa lóhùn. Èròǹgbà wa ń gbà yẹn nìyẹn. Tá a bá ti wá ní status yẹn tán, yẹn máa wá jẹ́ bí springboard fún wa láti sọ pé okay, bóyá bí ọdún mélòó kan lẹ́yìn ìgbà yẹn pé okay o, àti ẹ̀fẹ́ wá di independent nation nísìn.
And tá a bá fẹ́ di independent nation, tí ó rọrùn fún wa láti gbà pẹ̀lú agídí àbí pẹ̀lú mẹ̀bẹ̀mẹ̀yẹ pẹ̀lú orílẹ̀-èdè tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ṣé láti níbi tí a wà?
Yes, pé kálá lẹ́yìn kálá tiẹ̀ ti wà self autonomous àti ní self determination government, àti mọ́yán ti restructure ní àti padà sí regional government, ǹjọ́ rọrùn fún wa láti kúrò níbẹ̀ láti bọ́ sí Yorùbá nation pẹ̀lú agídí tàbí pẹ̀lú ẹ̀rọ̀wẹ̀lẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè tá a wà yìí?
Ká má tanra wa jẹ, agídí ó ṣòro láti fi gba nǹkan o, ó ṣòro gidi láti fi agídí gbàrú nǹkan mẹ́yìn. Ẹ jẹ́ ká tiẹ̀ lọ, if you go back to history, nation mélòó ni wọ́n ti gba òmìnira pẹ̀lú agídí? Tó máa pọ̀ gan, wọn lè ju kéréje lọ. Òmìnira ṣe é gbà, ṣùgbọ́n àti fi agídí gbà difficult ni. Ṣe bá rí ti Biafra war tó wáyé pé nǹkan tó easy láti gbà ní, Biafra ti lọ tipẹ́, kò yẹ yín? Òmìnira ó ṣe nǹkan tó ṣe fagídí gbà, ètò lèèyàn máa fi gbà á.
Now táwa ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, àbí tá à ń sọ̀rọ̀ nípa agitation, ibo la lè sọ pé abadé báyìí pé ó ní ti gàsíkíánì láti gbà tá a ti bẹ̀rẹ̀ o? Ṣé ìpele ìpele bí aṣọ àlùbọ́sà, ètò ètò bí ọmọ yangan bá a ṣe ètò tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe wà?
Ah, bàbá, kò rí bẹ́ẹ̀ o, nítorí kò ń ṣe bí a ṣe plan ẹ̀ nígbà yẹn ló ṣe rí nsìn. Ìdí tó dẹ̀ fà á ó pọ̀ díẹ̀. Ṣé mọ̀ pé àwọn èèyàn wa máa sọ nǹkan nígbà tí wàá di pé wàá fẹ́ máa di, ẹ má bínú ẹ pẹ̀lú term tó ń fẹ́ lò, bíi pé irú wa ògiri wa, ìgbà tó wàá fẹ́ di start, tó wàá fẹ́ dirú nǹkan Bẹ́ẹ̀ ni, nígbà tó bá dẹ̀ pé yọ pé ah, ibi tẹ́ ẹ̀ ń bá lọ yìí kò rí bẹ́ẹ̀, àwa tẹ́lẹ̀ tá wà ń díẹ̀ pín ṣe pa kàn jíjọ́ kan tá lá ní ọ̀nà tá máa gbà ní research wa ló débẹ̀.
tó dán wọ búlú wọ bọ́.
Àwọn ní pé ẹ ṣé àwọn náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti determine ọ̀rọ̀ Yorùbá ni? Òótọ́ dẹ̀ ni wọ́n ní ẹ̀tọ́ lóòótọ́, ṣùgbọ́n ó yẹ káwọn yẹn wa mọ̀ pé èèyàn ní ẹ̀tọ́ kò mí pé èèyàn mọ bó ṣe ń tó nǹkan, kò ní ṣe pé èèyàn ní òye nǹkan.
Ká ní pé wọ́n fún àwa tá a ti bẹ̀rẹ̀ nígbà yẹn, wọ́n fún wa ní àǹfààní láti máa bá lọ bá ṣe ń tò lọ́ngbà yẹn.
Pẹ̀lú ètò.
Ṣé àwọn pé wá tó ó tó stage kan gbà yẹn tó yẹ pé ìgbà tá a wá ka oríṣiríṣi ẹgbẹ́ tó wà, wọ́n lé ní 100. Èèyàn míì gan, èèyàn míì wọn ní any presence ju bí wọ́n wà lórí Facebook lọ àmì orí WhatsApp nígbà yẹn, tó yẹ pé eléyà á máa gbowó, tòun á máa gbowó, gbogbo ẹ̀ wá da, ó da ẹsẹ̀ rú bí ẹsẹ̀ kìnnìkan kìnnìkan, tó yẹ pé àwọn ibi tá à ń lọ gan mọ́. Ó wá di ọ̀tẹ̀, ó wá di èmi àfẹ̀mí àfẹ̀mí, ó di bó ba olùmọ́lẹ̀, bó ba ó pa. Ìgbà yẹn làwọn kí là ń gbé, kí là ń jù, ṣèbí kí ìlọsíwájú kó dé balẹ̀ Yorùbá ni. Ó wá di pé àfẹ̀mí tí ìgbà torúkọ mi ò bá ti sí ń bẹ̀, kò ní ṣeé ṣe.
Tàbí ẹgbẹ́ tiwa nìkan ló mọ̀ ọ́n ṣe.
Ẹgbẹ́ tiwa nìkan.
Ẹgbẹ́ tiwa nìkan ló létò tó dáa jù, ntẹ́gbẹ́ wa bá ṣe nìkan ni ọ̀tọ̀nà.
Bẹ́ẹ̀ ni. So ara ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, ibi tí wàhálà this agitation tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, because ńgbà tí ẹgbẹ́ tiwa ń gbà yẹn, mo bá àwọn bàbá wa kan sọ̀rọ̀ tí mi lè dárúkọ wọn nítorí mi ò gbàṣẹ lọ́wọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé ògbóǹtagì ni wọ́n ní ọ̀rọ̀ nǹkan tá à ń sọ tó ti ń ṣe káwa tó tẹ̀ tó dẹ́nu ẹ̀. Mo ní òkè bí ẹgbẹ́ nígbà ẹgbẹ́ tó strong gidi yàtọ̀ sí ẹgbẹ́ Oòduà Action Movement tí àwa wà, tí ẹ̀yin wà, tí Dr. Ìgbòho wà ń gbà yẹn, bí ẹgbẹ́ méjì tó wà, á ò pókè ẹgbẹ́ tó bí mẹ́ta tó strong nísìnyí, á ò pé ọ̀rọ̀ ìlú ní ẹnìkan ń gbọ́n tán, ẹ ká gba ká pa ọgbọ́n papọ̀, ká fi lè ṣe
ká papọ̀, ká má jí gbogbo àwọn ẹgbẹ́ yìí pọ̀, ká lè pàtọ̀pọ̀ kó lè hó.
Bẹ́ẹ̀ni, ká wà ní under one umbrella so that plan wa yẹn àjọ gbé yẹ̀wò, kí ni strategy tiyín, kí ni titi yín, kájọ debate ẹ̀ pé ok, eléyìí tó dáa ní ẹ ká adopt eléyìí, kí gbogbo adẹ tẹ̀lé. Àwọn kan gbọ́ sí mi lẹ́nu, àwọn kan ní tún padà sí ẹgbẹ́ tí wọ́n ní pé rárá o, àwọn ò fẹ́ gbẹ́ bá ẹgbẹ́ kankan ṣe, bíi ti àwọn nìkan làwọn believe pé ó yẹ kó ṣe. Kí ni plan ẹgbẹ́ tiyín? Wọn ò ní plan tó dáa. So ó wá di pé ẹgbẹ́ wá sí, ó wá rí yẹlẹyẹlẹ. Ìgbà tá tẹ̀ tún gbìyànjú, tá tún wá form tó ń pè ní, tá pè ní gbà yẹn Global Directorate, pé ok o, at least àwa tá believe pé ok o, a máa bára wa ṣe kí ìlọsíwájú kó lè ṣeé ṣe fún ilẹ̀ Yorùbá, tá kóra wa jọ nígbà yẹn. Ìgbà tá a tún wọbẹ̀ tán, wàhálà tún dé. Àwọn míì believe pé torí pé àwọn ò ti sí inú bẹ̀ àbí àwọn ò jẹ́ officer nínú ẹgbẹ́ yẹn pé kò lè ṣeé ṣe. Ó wá di pé kán máa àwọn bíi ẹ mọ̀ kán máa fabricate nǹkan tí ò tiẹ̀ tí ò ṣẹlẹ̀.
Àwọn àgbélẹ̀rọ irọ́.
Àgbélẹ̀rọ kán máa sọ káàkiri. Then mo tún bá àwọn èèyàn, torí mi ò lè wọ́n dá bá kíní kan wí ká tún bá, torí èmi ò wá síbí láti bá anybody jẹ́, èmi ò dẹ̀ wá síbí láti fi kíni ẹ bọ òótọ́ ọ̀rọ̀ lójú. Nínú ẹgbẹ́ wa directorate nígbà yẹn gan, bẹ́ẹ̀ mi náà tún ṣe rí ni pé sùúrù ńgbà míì ó máa ń bí ọmọ tó pọ̀. Sùúrù nígbà yẹn, mo tún rí pé ní ẹgbẹ́ ẹ̀gbọ́n náà gan, àwọn míì náà tún wà tó yẹ pé tí ìmọ̀ràn táwọn bá ti mú wá, báwọn bá ṣe rí sàn án báyìí ní ká ṣe lọ, bọ́n ṣe believe pé wa kájọ máa lọ nìyẹn. Táwọn kan bá ní pé ẹ ṣe ká ní sùúrù, ẹ yẹ ká ṣe báyìí, ẹ yẹ ká consider other opinion, wọn ò fẹ́ gbọ́.
Wàhálà ó dé.
Nígbà yẹn. So ara nǹkan tó túbọ̀ ń da gbogbo ẹ̀rú, mo dẹ̀ wá bá bàbá wa ńgbà yẹn, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Professor Banji Akíntóyè. Bí ìgbà méjì ni wọ́n á bá wọn nígbà tí mo rí bó ṣe ń lọ, pé a ò lè sọ pé à ń jà fún ilẹ̀ Yorùbá kó jẹ́ pé àwọn tá a jọ wà, tá a jẹ́ bíi tá a di oríṣiríṣi àwọn department agitation yìí mú, ká máa bára wa ṣọ̀tá, ká máa bára wa jà, ká máa borúkọ ara wa jẹ́, ká máa ṣe gbogbo ẹ̀. Tá bá tẹ̀ ti ní àwọn bóyá àti bára wa jà ń bì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó wá sí Yorùbá Nation Movement, ẹ ká parí ẹ̀, ká parí ẹ̀ sódà ìlọsíwájú á bá ètò tí à ń ṣe lọ́wọ́. Bàbá láwọn ti gbọ́, wọ́n á bá wọn sọ̀rọ̀, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo pẹ̀lú òrí kí bẹ́ẹ̀ bàbá ṣe nígbà yẹn. So àwọn bí nǹkan bí ọ̀tẹ̀ ọ̀tọ̀ yẹn, ó wà lára nǹkan tó túbọ̀ dá gbogbo ẹ̀rú.
Bàbá wa ní ká wo agitation nísìn, ọmọdé ti pé kó ti dá jẹ, ọ̀pẹ̀já ó dá jẹ, ó pààrọ̀ gidigba, ó wá gbé padà wálé. Tá a bá ń sọ̀rọ̀ nípa agitation, àmọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ńbo lẹ lè sọ pé ó dé dúró báyìí?
Tá bá ní ká sòótọ́, ibi tó dé báyìí, àti tá a fẹ́ sanra wa jẹ nìkan ẹ, àwọn kan sọ pé ó ti kú, àwọn míì kó ti wó lulẹ̀. Ṣùgbọ́n lójú tèmi, nǹkan tó bá kú kì í sí lọ́kàn èèyàn mọ́. Kò ṣeé gbé dìde mọ́. Tí nǹkan bá ti kú, ó ti kú.
Ó ti kú nù, ká gbèsè lásán ló kù.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn sì gbẹ́lẹ̀, kéèyàn sì wálẹ̀, kéèyàn sì bó mọ́lẹ̀, ó kú nù.
Bẹ́ẹ̀ni. Èmi ò ní sọ pé ó ti kú.
Ó ń ṣàárẹ̀ lọ́wọ́.
Ó ń sòjòjò.
Ẹ̀wọ̀n òjòjò ẹ̀ pọ̀ gidi tó lè ju COVID lọ. Ó ṣe é gbé dìde. Wọ́n ní tí ọmọdé bá ṣubú, abojú wo wájú. Tágbàlagbà bá ṣubú, àwọn èèyàn wá wo.
Kò rí bẹ́ẹ̀ mọ́ o. Tágbà bá ṣubú, instead tí ó fi wẹ̀yìn, kó tẹsẹ̀ mọ́rin ni o, kó tètè máa lọ o. Àwọn èèyàn kọjá lẹ́gbẹ̀ẹ́ o.
Ẹ ní ti Yorùbá Nation yìí, nítorí pé nǹkan tó sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí ìfẹ́ tá a fi bẹ̀rẹ̀, ìfẹ́ Yorùbá tá a fi bẹ̀rẹ̀ yẹn, ó sì wà ń bẹ̀. Lóòrèkóòrè lèmi àti Dr. Igboho la máa ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n ní ìsìn tá a ti wá gbàriwo ọjà, tó jẹ́ pé gbogbo nǹkan ti wá bọ́ sórí social media, ariwo orí social media nìkan la wá nígbàgbọ́ nínú ẹ̀, ariwo sórí social media nìkan là ń tẹ̀lé, àtẹ̀lé reality mọ́.
My brother, ṣé rí social media dá, kò dẹ̀ tún dá. Ẹ kí n fi ṣe àpẹẹrẹ kan. Ṣé rí nígbà tí agitation fún creation of Ekiti State ní 1995 ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n 96 ní Ọlọ́run wá jẹ́ kó bọ́ sí nígbà yẹn. Ká ní social media wà ń gbà yẹn ni, mi rò pé a ṣì bọ́ sí up to today.
Kò ní lè bọ́ sí o. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló máa dìde páwọn náà fẹ́ gba state tiwọn.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n nígbà yẹn àwa tẹ̀sí kéde wà ní yunifásitì ńgbà yẹn, ṣùgbọ́n a darapọ̀ mọ́ àwọn bàbá tó ń wà ńgbà yẹn, tó ń ṣe movement yẹn, àná lọ sí meeting wọn, à ń document ẹ̀ lóríṣiríṣi ńgbà yẹn. Oní Èkìtì State fi ṣe bọ́ sí o. Then wọ́n káwọn ọmọ àtúnkẹ́kọ̀ọ́ kan lórí ẹ̀ ni pé nísìnyí àwọn míì wà nínú Yorùbá movement kìíní yìí tó yẹ pé kí àwọn bọ́ ṣe máa di ipò mú tí Yorùbá ní kí ní bá bọ́ sí tán, bọ́ ṣe máa ṣe gómìnà, bọ́ ṣe máa ṣe ààrẹ, bọ́ ṣe máa ṣe gbá, ìyẹn ló wà ní Mind wọn.
mind wọn. Àwọn kan sì
àwọn èèyàn pé look, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ́ kan, because ẹ wo tèkìtì State tí mò ń sọ yẹn, ní gbogbo àwọn bàbá tí wọ́n jà fìtàfìtà ń gbà yẹn kékìtì State wọn kó fi bọ́ọ̀sì yẹn, mi ò rí tó yẹ kí bí tó bí ọmọ wọn àbí nǹkan tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì rí, àfi the current governor of Ekiti State nígbà yẹn, lecturer ni wọ́n. Àwọn ni mo notice nígbà yẹn pé ó wà lára àwọn máa ń ṣe meeting ní Tuesday nígbà yẹn. Mo sọ pé mo mọ̀ nígbà tó ń fight fún Èkìtì State creation nígbà yẹn tí mo mọ̀ kó ṣe àti gómìnà láti gbà yẹn títí kan èyí tó ṣe last, Fáyẹmí, kò sí lára wọn tó lè sọ pé òun mọ̀ nípa bó ṣe create Èkìtì State nígbà yẹn. So tá a bá follow irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má yẹ kí a mú personal ambition. You understand? Ìlú là ń jà fún. Ṣé mọ̀ pé there is blessing, ìbùkún tó wà ń bẹ̀ ó pọ̀ gidi ní pé kéèyàn jà fún ìlú ẹ̀. Kò dìgbà tí àwọn bá di gọ́ pé fẹ́ ṣe governor kó tó jà fún ìlú ẹ̀.
Àwọn kan wà ń bẹ̀ o láti make owó ni o. Wọ́n rí gẹ́gẹ́ bí avenue láti kó ọrọ̀ jọ, torí pé wọ́n believe pé àwọn máa ní sympathy. Wọ́n bá ti pariwo kinní kan nísìn, àwọn yẹn máa dáwó fáwọn.
Àfi bí ẹni pé ẹ fi, torí nǹkan tí mo fẹ́ sọ next nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń wá sínú movement yìí tó yẹ pé àwọn tó rí as another source of income, because tí ò bá rí bẹ́ẹ̀, èèyàn ṣe máa pa àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tá a gbé sí orí YouTube, orí Facebook, káwọn lè ní views, because the more views you have, the more money you get paid by YouTube àti Facebook, àbí? Ẹhẹ́n. Nǹkan míì tí ò ṣẹlẹ̀.
Especially fáwọn tí ò bá sí ní Nàìjíríà. Àwọn yẹn ló lè rówó lórí Facebook bẹ́ẹ̀.
Ìyẹn ló tiẹ̀ wá worse jù, because my brother, ṣẹ́rí.
Wọ́n lè sọ pé àṣírí ti tú o. Tẹ́ ẹ bá rí ní Ògbómọ̀ṣọ́ nísìn, àwọn kinní kan 2,000 ní o, wọ́n ń rọ́ kẹ̀tíkẹ̀tí ní o. Ńgbà ẹ bá débẹ̀ lẹ́rìí pé o sì nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ máa dáwó, ẹ máa dáwó, oní $20, oní £20, oní gbogbo ẹ̀, máa tún bẹ̀rẹ̀ sí ní da, because ẹ̀yin ò sí bí ẹ rí. Ẹ jẹ́ kí n fi àǹfààní ìgan kí n bá àwọn èèyàn wa tó wà lókè òkun sọ̀rọ̀. Kò yẹ yín, my brother? Because àjọ wà lókè òkun náà ni ó kọ́ ẹ pé èmi wò pé irú Yorùbá progressive project agbédání kò ṣeé jókòó sókè òkun láti ṣe òun lèmi ṣe ń wá sílé very frequently, because a lè jókòó sókè òkun ká la fẹ́ gba afẹ́ kí ìlú Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, pé kó ní ìlọsíwájú.
Yeah, mo rántí dáadáa, October 1st, 2020.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́jọ́ wà níbi press conference yẹn.
Bẹ́ẹ̀ni, and that was the first tá a ṣe ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni,
torí nígbà yẹn, ẹgbẹ́ wa, a ní members káàkiri all the states ní Yorùbá. Wọn àwọn gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yẹn, tí n bá ní apẹ̀sìn print oríṣiríṣi nǹkan, poster, vest, cap, mo wá rò lọ́kàn mi pé, ah, gẹ́gẹ́ bí olórí, ṣé màá jókòó sí safety American bí Màá ní káwọn ọmọ ọlọ́mọ kọ́ lọ́ máa ṣe protest, because nígbà yẹn, tẹ bá rántí, àtọlọ́pàá àti DSS wọ́n bẹ̀ sí ń threatening wa pé a gbọ́dọ̀ ṣe rally yẹn.
USA?
Bẹ́ẹ̀ ṣe wá nìyẹn pé ibi tó bá lè lábọ́ ọmọkùnrin ìyẹn la fi ṣe rally yẹn pẹ̀lú Dr.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, bẹ́ẹ̀ni.
Ní ilé wọn pé tẹ bá dẹ̀ rí gbà yẹn, tẹ bá rí nìbàdàn, ẹ rò pé ìgbà Abacha tó yẹ kó máa kó sójà sí ìgboro yẹn ní gbogbo ìgboro, lọ sí Challenge, lọ sí Ring Road.
Wá síwájú ní the main road níwájú ilé Dr. Ìgbòho, lọ́kọ́lọ́pàá sí gidi. Ìwọ tó wá fẹ́ wọ street yẹn wá, they will search you.
Bẹ́ẹ̀ni, now.
Ká má ṣe rally yẹn bọ̀, àpapà ṣe rally yẹn gbà yẹn.
Ọ̀túnba,
Pé ilẹ̀ Yorùbá lèmi tí ọkọ̀ pọ́n fi ẹ ẹ kí náà, spiritual
declaration.
Pé ẹnìkan sọ pé àwọn Ọlọ́run bá wọn sọ̀rọ̀ pé wọ́n máa declare November yẹn àbí December ni kò gbúdọ̀
November náà ti declare, náà ti declare o. December ni wọ́n reclaim, January la fẹ́ occupy.
Ìgbà tí mo gbọ́, Àwàdà lèmi pé òun.
Ká lọ gbàjọba lókù. Èmi tiẹ̀ tó ti ń fọkàn sí pẹ́yìn lẹ́fẹ̀ẹ́ jẹ gómìnà ìpínlẹ̀ Èkìtì báyìí, kẹ́ lọ lé current governor kúrò ní o. Èmi lèmi ọ̀jẹ̀ tọ̀sùn Démọ́lá Adélékè máa múra òun lọ.
You see, seriously speaking, you see, nǹkan tí like I said, mo ní this is a very complex and very serious project. Àwa sọ di àwàdà kọ́ nìyẹn.
Comedy.
Lèmi kà sí.
Ó ti di comedy.
Ẹ pé Ọlọ́run bá wa sọ̀rọ̀, a declare, a declare tán, a declare yẹn gbọ́dọ̀ declare yẹn.
Ẹ bọ́lọ̀ ti sọ pé kí n ṣe.
Dìdìrín kan tẹ̀ tí wàá sọ̀rọ̀ lórí social media láìpẹ́ pé àwọn ti ní governor wọn o, àwọn ti ní chief of naval staff, àwọn ti ní ambassadors wọn o, àwọn ti ní gbé, àwọn ti láwo.
Níbo lọ́fíìsì wọn?
Ṣé ẹ rí nǹkan tẹ́mi tiẹ̀ wá mọ̀ ni pé ẹ má ẹ̀ka tanra wa já. There are many serious minded Yorùbá people tó mọ̀ pé nǹkan tá a gbé dání yìí pé it's a serious project that deserves every attention and seriousness tó deserve. A ò ní ṣaláì rí àwọn comedian bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tí the problem was that àti àwa tá a serious, tá a mọ bí iṣẹ́ yẹn ṣe lágbára tó, tá a dẹ̀ fẹ́ ṣe, àti
Yà, mò ń gbọ́ yín.
Ẹhẹ́n, àti àwọn tí wọ́n kàn jíjọ́ kan pé, ah, Yorùbá Nation movement is now nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò yẹn, ká darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ ká sára mẹ́ẹ̀kọ́ owó. Àwa mọ àwọn tó fẹ́ ṣe àtàwọn oníyẹ̀yẹ́ àtàwọn tó ń kàn wá wòran. A ò mọ̀ mọ́ ẹ̀ ti dàrú mọ́ra wọn nítorí pé ó tún border on the problem of leadership mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn. You see, bàbá wa lóòótọ́ wọ́n gbìyànjú, èmi ò lè parọ́.
Èyàn Professor Banji Akintoye, right?
Bẹ́ẹ̀ ni, at 80 something. Ìgbà míì kan máa ń ṣàánú bàbá ni pé, ah, ní orí conference call láti àárọ̀ di alẹ́, ó máa ń yà lẹ́nu, máa ń
Different meeting, meeting upon meeting.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ kà wọ́n pé bàbá dá àgbàlagbà ni wọ́n. Lógún ti tèmi, ò kí n sọ òótọ́, mo respect bàbá wa, ṣùgbọ́n ẹni tó máa lead irú nǹkan bẹ́ẹ̀, such a very complex project, ó yẹ kó jẹ́ ẹni tó sì young jù wọ́n lọ, tó yẹ pé tó máa ní kán travel lọ sí London, lọ sí America, lọ bá ẹni báyìí ṣe meeting, lọ bá ẹni báyìí sọ̀rọ̀.
Pápápá ó ti lọ.
Bẹ́ẹ̀ ni, pé kán wá tó bá ká kóra wá síbì kan, bó tẹ̀ ṣe Ìbàdàn àfi kí láti wá address tó yẹ pé kíákíá ó ti ready. You see, bàbá try, ṣùgbọ́n lóògùn tèmi, bàbá ẹ mọ̀, ọmọ lẹ́yìn Awólọ́wọ̀ ni wọ́n. Wọ́n ṣe senator rí. Wọ́n ti pẹ́ lẹ́nu kínní yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kí náà ń pè wisdom and experience tí wọ́n lè offer nǹkan tó wà nílẹ̀ yìí. Tí ló yẹ kí àbá jókòó ká ló máa bá wọn, bàbá, ibi tá a ṣe dé ní, a problem tá a ní ní ìgbà tí yín, báwo lẹ ṣe yanjú ẹ̀, ìmọ̀ràn wo lẹ máa fún wa Gẹ́gẹ́ bí àgbàlagbà.
Gẹ́gẹ́ bí àgbà.
Nǹkan tí yẹ kí bàbá kan ṣe ń gbà yẹn nìyẹn. So the part àwọn kan wá lo that loophole pé àgbàlagbà ni bàbá, ṣe àwọn pé tí wọn bá ti dàgbà, wọn fi àwọn abẹ́tàn wa jẹ́ nìkan pé ọgbọ́n wọn àti bọ́n ṣe ní energy sí àti dínkù díẹ̀.
Àwa náà lárúgbó ń lè nà ó. Àmọ́ tí wọ́n bá ti ń dàgbà, èèyàn tó máa ń dọmọdé padà.
Ẹ ṣe, àwọn kan wá lo opportunity yẹn láti wọlé láti fi da nǹkan tá à ń ṣe yìí rú. Nǹkan tẹ́ bẹ̀rẹ̀ ni pé kí ló fà á
tí ó fi tó fi ń sòjòjò, tí fi ń ṣàìsàn.
Bẹ́ẹ̀ni, bó tẹ̀ ṣe ọmọ yín gan ni, ẹ wo ẹ, my brother, kó sọ pé, ah, ìwọ ọmọ ẹ, tó bá ti di ọ̀túnla o, la máa kó lọ sí ilé tuntun, ilé wa ti ready. Ṣe àwọn tó bá di ọ̀túnla, ọmọ yẹn á ti máa prepare.
Ó lè má sùn mọ́jú ọ̀túnla.
Ẹ ṣe, a sọ fáwọn ọ̀rẹ́ pé à ń lọ, bàbá wa ti kọ́lé tuntun, à ń lọ ilé tuntun yẹn.
Kọ́ wá dọ̀tún lẹ̀ wá lọ mọ́, ó di jọ́ kẹrin ẹ̀ lọ́mọ́, jọ́ karùn-ún ẹ̀ lọ́mọ́, yóò daddy mi, ilé tẹ́ ẹ sọ pé à ń kó lọ ń kọ́ ṣe bẹ́ẹ̀ sọ fún apá máa kó lọ sí ilé wa tuntun, kí ló dé tá a lọ mọ́? Níbo ni ilé tuntun wà? Kọ́ wá ní ẹ fiction ni àti ìkọ́lé tuntun. Of course, mo kàn sáà nígbàgbọ́ pé a máa kọ́lé.
Ṣé mọ̀ pé ọmọ yẹn bá máa ro kan pé ṣé ilé gan tẹ̀síwá ṣe é kọ́ ni, pé ilé á wò pé ilé gan wá di nǹkan tí ò ṣe é kọ́ gan tàn ń jẹ ní nǹkan tó wà nílẹ̀ nìyẹn. Mo fẹ́ fi àǹfààní láti sọ fún ọmọ Yorùbá níbikíbi tí wàá tẹ̀ tí ń gbọ́ mi. Ṣé ẹ rí àti get ibi tí à ń lọ, because àtẹni tó lóun fẹ́ independence now, Yorùbá nation, Àti autonomous, ẹ má jẹ́ àtọ̀run àjẹ, ìlọsíwájú là ń lé o.
Nation now. Ìlọsíwájú méjèèjì.
Ṣùgbọ́n nǹkan tí ó dá wa lójú níbi tá a ṣe research yìí dé ni pé ibi tí nǹkan tó yẹ ká kọ́kọ́ lé, tó yẹ ká kọ́kọ́ lé, òun ni láti get autonomous status.
Tá a bá sì máa get ẹ̀, tá a bá ní parọ́ fúnra wa, ó máa jẹ́ through restructuring. Tán bá ti restructure Nàìjíríà, tá a padà sí regional government àti ní self autonomous government.
Ẹ tẹ̀ wá wò ó báyìí, gbogbo ìta fi àwọn gbogbo ìta àwọn IPOB tí wọ́n fi ń pariwo, èyí táwa fi ń ṣàkìtìyàn gbà yẹn, kó jẹ́ pé ká restructure Nàìjíríà, gbogbo energy wa yẹn àti gbogbo owó àti gbogbo àṣẹ ń ṣe gidigidi ńgbà yẹn, kó jẹ́ pé restructuring wa tẹnumọ́, because ṣé mọ̀ pé àwọn Middle Belt, àwọn náà ti darapọ̀ mọ́ this movement pé ó ti sún àwọn náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ok, kó jẹ́ pé South West, the South South, South East, Middle Belt àtàwọn kankan tó ti tún wà ní Kaduna State, because àṣẹ méjì kan gbà kan, àwọn kan wá láti Southern Kaduna tó yẹ pé àwọn náà ti sún wọn, they want a better nation, you understand? Pé gbogbo wa yẹn, àwọn tó wá kó ń gbà yẹn, tẹ bá kó wo, tẹ bá wo àwọn state tó border wo àwọn tí mo dárúkọ yẹn, out of 36, ṣé kò tí ní máa súnmọ́ bíi 28? Kí 28 states out of 36 kí wọ́n dìde, kán ní very strong, formidable movement pé we want Nigeria to be restructured.
Kò sí gọ́ọ̀mẹ̀ntì tó máa ya odi sí tí ò ní gbé ìgbésẹ̀.
God bless you. Nǹkan tá à ń sọ ń gbà yẹn nìyẹn, ibẹ̀ ládẹ̀ tí máa padà sí.
Ọ̀nà àbáyọ kan kò sí yàtọ̀ síbẹ̀ yẹn, because as far as I'm concerned, orílẹ̀-èdè Nàìjíríà, anybody tó bá fẹ́ lead ẹ̀ kò ní jeopardize, kò ní ṣe nǹkan tó máa jeopardize unity country. Orí àdéhùn ni gbogbo wọn jọ wà náà. Ọ̀túnba, kó tó rí pa sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo fẹ́ béèrè ìbéèrè kan péré. Ǹjọ́ rọrùn láti jí Yorùbá Nation tí ń ṣàìsàn yìí sáà só lè jí padà, àbí bí bárakú láṣọ ewúrẹ́, ṣé ọkùnrin tí ń ṣe náà ni yóò pa pé Yorùbá ní ẹnu oníkọ́ni fi pe kú aníkọ́ yìí ni ó pa òun? Ṣé ọkùnrin tí ń ṣe Yorùbá Nation yìí náà ni yóò padà gbẹ̀mí ẹ̀, àbí ọ̀nsọ̀mọ́ lóòkú bẹ́ẹ̀ ni àní sín tó ń tìyẹ́, ṣé yóò jí dìde padà?
Ó máa jí dìde, but with the right strategy in mind. Because ṣe ní strategy tá a fi bẹ̀rẹ̀, gẹ́gẹ́ mo ṣe ń sọ, wọ́n ti dàrú. Wọ́n ti go to wọ́n they've moved to the point pé okay, Yorùbá nation now, independence now. Àwọn kan ti náà ń ṣe even passport ní Nàìjíríà, Yorùbá passport.
Wọ́n ti ṣe o, ibi tán kó embassy sí nìkan láti mọ̀ o.
Ẹ ṣe, àti pé ti declaration ti tọ́lọ́run sọ fún wọn pé kán lọ ṣe declaration. You see.
Wọ́n ti occupy o. Ah, ah, ẹ̀yin ò rí Ìbàdàn ni pé wọ́n ti occupy Ìbàdàn.
Ṣe mo rí bí Àwọn bíi 11 ni mo rí nínú kinní yẹn o.
Wọ́n ti rí banner. Ẹ wọ́n pọ̀, wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
11 people ni
Tó bá jẹ́ pé ibi tá a ti lè fi kọ̀ǹpútà double wọn ni, wọ́n tó bí 200,000, but 11 ju bí 11 àbí 10 lọ. Ẹ̀ tí wọ́n ọ̀kú tán reclaim, àwọn tó fẹ́ wá occupy láti mọ̀ gbọ́dọ̀ pọ̀ o, torí ẹni tí wọ́n gbàjọba lọ́wọ́ Ṣèyí Mákindé yóò gbìyànjú díẹ̀.
Bẹ́ẹ̀ni, seriously speaking, my brother, ṣé mo kàn tí wọ́n pè ní comic relief? Òun làwọn yẹn.
Comedian ni wọ́n.
Ẹ bígbà tí yàn bá ń ṣe.
Wọn yàtọ̀ sí Ṣèyí lọ.
Nǹkan tó wá fi burú ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọn ò ní ìmọ̀, tí wọn ò ní òye, wọ́n ń believe nǹkan táwọn yẹn ń sọ yẹn. That is a crime in my opinion, because
Ilé tí ń dùn mí jù ń bẹ̀ ni àtàwọn tó wà l'abroad o.
Ẹ tí pé èèyàn wà ní abroad.
Yes, ọgbàdé àgbà lọ́nà ní kọ́kọ́ ọlọ́gbọ́n.
Abroad o.
Tó bá jágọ̀ ló bá dàgbà, tó bá ní ni ó fi tọrẹ. Ìyẹn lè wà nílùú òyìnbó kọ́ daft jẹ́ntì ń bẹ Nàìjíríà lọ.
Àwa gbé ní abroad, akàwé ń bẹ̀, tí ń ṣe yunifásitì ẹyọ kan la lọ ń bẹ̀. Nǹkan tèmi mọ̀ ni pé èèyàn wà ní ìlú òyìnbó, èèyàn míì pé èèyàn gbọ́n o. Èèyàn kò dẹ́mi pé èèyàn gan ọmọ kan ọmọ ibi tó ń lọ. Wọ́n rí èèyàn míì tí ò dé ìlú òyìnbó rí tó gbọ́n ju ẹni tó wà nílùú òyìnbó lọ.
Bẹ́ẹ̀ni, tó sì mọ ti ń lọ káàkiri àgbáyé jọ ti mẹ́lú òyìnbó lọ.
Yes, and I said that with due respect. Mi ò intend láti kí ni Yorùbá ṣe máa ń sọ pé wọ́n tàbùkù ẹnì kan.
Ok.
Ṣùgbọ́n reality nìyẹn.
Ọ̀túnba Adémọ́lá Edward náà lẹ́ ń gbọ́ yìí, ọ̀kan nínú àwọn ajìjàngbara tèmi tí gbogbo àmọ̀ wọ́n sí coordinator Oòduà Action Movement. Àwọn ni wọ́n ṣagbátẹrù ẹ̀ dáadáa. Yorùbá Oòduà Action Movement yìí lèmi Àkàndá wà.
Inú ẹ̀ náà lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà. Ẹ rí i pé àwọn tó wà nílànà máa ń sọ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í ṣe ìlànà, kò sí nílànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Á sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá lẹ́yìn ìdánidúró ráńpẹ́ yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀sí.
Gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùwò ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí. Ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé yín dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 ká ẹ pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yìí tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa ló wọ́n yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa ló ń fẹ́ yanjú ẹ̀. Olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa ló ń fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ dẹ̀ pẹ̀lú direct náà màdánù. Àlàáfíà fún yín, àmín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa.
Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Mo kí n káàbọ̀ padà. Ẹ má gbàgbé, ẹni kí ejìmí tí a jọ ń fi ọ̀rọ̀ jẹ̀wọ́, òun náà ni Ọ̀túnba Demola Edward. A ti sọ̀rọ̀ nípa ìbẹ̀rẹ̀ Yorùbá Nation agitation, níbi tá a bá dé pé Yorùbá Nation agitation ó ń sòjòjò ọkàn. Understatement ni bàbá sọ bẹ́ẹ̀, because ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ẹni ọba ti rẹ́ẹ̀kẹ́ ìyàwó ọdẹ, dandan ni kó mọ̀ pé kan láti tóbi jù kan lọ fẹ́ràn jíjẹ. Ẹ̀yin mọ̀, èmi mọ̀, gbogbo alájọ mọ̀ wípé òjòjú ọkàn ti dé bá ìbéèrè fún orílẹ̀-èdè Yorùbá tá à ń pè ní Yorùbá Nation. Oríṣiríṣi factors ló ṣàkóbá ẹ̀. Àwọn olórí ti pín yẹlẹyẹlẹ, èròǹgbà wọn ò bára mu, ètò wọn ò, àwọn kan ò létò, àwọn kan létò kò nítumọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdáṣe ètò, oríṣiríṣi àwọn nǹkan ló jẹ́ kí òjòjú ọkàn kókó àárẹ̀ bá Yorùbá Nation. A wá sọ̀rọ̀ nípa ìjídìde rẹ̀ padà. Kí làwọn nǹkan tí a ṣe láti jí dìde padà? Ẹ jẹ́ kí n gbé Ọ̀túnba Adémọ́lá Edward wọlé láti yànnà náà láàrin ìwọ̀nba ìṣẹ́jú, ká tó wá sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Kennedy tó fi jẹ́ man of circumstance, tó fi jẹ́ ọkùnrin onísábàbí.
Ẹ ṣe, olótú. Ẹ gẹ́gẹ́ bá a ṣe sọ kó tó di pé àdánudúró díẹ̀ ni pé Yorùbá Nation, Yorùbá progress, Movement tí à ń ṣe kò kú, ó ń ṣàárẹ̀ ni, ó dẹ̀ ṣe gbé dìde. Number one, a gbọ́dọ̀ change. Kí ni a fẹ́ gan? What do we want? You understand? What do we want? Ọ̀nà tí nǹkan tá a fẹ́ tó lè ṣeé ṣe, tó lè tẹ̀ wá lọ́wọ́ based on our current circumstance. Yorùbá náà ló máa ń pálọ̀ yẹ pé bí èní bá ṣe rí, Ọ̀la ò kì í rí bẹ́ẹ̀.
nǹkan lọ́la ò rí.
You understand? But based on àwọn ìṣọ̀lọ́run, based on what we know and our antecedents and what is happening in Nigeria and what is possible, èyí tí àwọn kò lè ṣeé ṣe fún wa, because a lè máa tanra wa jẹ, èyí táwọn kò ṣeé ṣe fún wa ní ká face, which is let us fight for an autonomous Yorùbá nation. Nǹkan tó mean kì í ṣe Yorùbá independent nation, but restructuring of Nigeria ó máa fún wa ní status yẹn so that we can manage our own resources. So movement tó lè gbé wa débẹ̀, number one, Yorùbá nation movement yẹn taro tó ń ṣe àìsàn lọ́wọ́, we are going to rebuild it, but with very clear plan and strategy. A gbọ́dọ̀ mọ bá ṣe máa tó ní step by step. Then each step tá bá ti achieve each step, we have to come out to pẹ̀lú wa jọ, okay, báwo la, how are we doing? Because ó wà lára nǹkan tí mo sọ fáwọn èèyàn gbà yẹn ní directorate pé okay, I don't, mo ní mo sọ fún wọn, mo ní mi rò pé à ń ní ìlọsíwájú o. Wọ́n ní why? Mo ní ibo, okay, kí ni àwọn nǹkan tó yẹ ká achieve tí a ò tí achieve half of it at this point in time? Wọ́n ní kí n má sọ bẹ́ẹ̀. Mo ní èèyàn lè má tọ́ra ẹ̀ jẹ́. I'm a professional project manager, certified one. So wọ́n tí tó bá dé stage kan, you have to call yourself to order. Okay o, ní oṣù 2 tó ń bọ̀, nǹkan tí ó yẹ kí n ti achieve ní, tí ò bá wá rí bẹ́ẹ̀, you have to ask yourself why tí ò fi rí bẹ́ẹ̀, àwọn mistake wo ni mo ṣe, àwọn nǹkan mi ló yẹ kí n tútú ṣe. That is how you do a self check at each point. A gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ build ẹ̀ sí ara plan ibi tí à ń lọ, and bá dẹ̀ ṣe máa ṣe kò ní jẹ́ ìrúwá ògìrì wá. You understand? Ó máa jẹ́ àwọn èèyàn tí wọ́n kì í dá àwọn kìdẹ́ ṣe àwọn tó yẹ pé they are coming with selfish interest or selfish ambition, pé àwọn fẹ́ ṣe gómìnà, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣe àwòrán. Rárá, you want to come and serve your land ni, and you are not coming to make money bí àwọn kan ṣe fi ń make owó ń sìn. You understand? Then mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn èèyàn wa, ara nǹkan tó kó bá wa náà nìyẹn. Ìlú ò ṣe é dàgbà. We cannot say a fẹ́ gba Yorùbá kúrò nínú wàhálà tá a wà, ká máa bú ọba, ká máa ṣépè fọba, ká máa ṣépè fún jòyè, ká máa ṣépè fún politician. Don't forget pé àti ọba àti jòyè àti politicians, ipò tí Ọlọ́run fi wọ́n sílẹ̀ ní olóríṣìí ni wọ́n. You understand? Whether we like it or not, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, kò matter. Ibi tí à ń lọ yẹn ló yẹ kí a face.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ẹ̀ ti sọ fún wọn wípé ó níbi tí agbára àwọn ọba yìí dé. Nítorí wá jẹ́ ìyàlẹ́nu bẹ̀ ni pé ìran Yorùbá la nígbàgbọ́ wípé a jẹ́ ọmọlúàbí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbà wípé àwa la ríta. Dé là ń sọ̀rọ̀ àlùfànṣá sáwọn ọba, là ń sọ̀rọ̀ àlùfànṣá sáwọn tó jẹ́ àgbàlagbà káàkiri. Alára àwọn nǹkan tí ó ṣàkóbá fún Yorùbá Nation agitation táwọn ń bá lọ lélẹ́yìí náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ètò ètò níyan gan tó mọ́ tiẹ̀ ìpele ìpele lásán àlùbọ́sà. And again, kò ní jẹ́ irúwà ògìrì wá bíi ti àwọn ti tẹ́lẹ̀. Tá a bá la fẹ́ ṣe àtúnṣe rẹ̀, dandan ni kí a ṣe àyípadà àwọn nǹkan kan. Bí a ṣe ṣe, Ọlọ́run ọkọ̀ wa pẹ̀lú ètò, pẹ̀lú àwọn tí ó ní mọ̀ jìnlẹ̀. Kò ní jẹ́ Yorùbá Nation now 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 mọ́, ó lè má jẹ́ Yorùbá Nation gan mọ́, kó jẹ́ pé ọ̀tọ̀ lórúkọ tí a fún, ṣùgbọ́n because bí ètò bá ti yí padà, dandan ni kórúkọ ó yí. So now, ẹ já bọ́ sórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, because àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kó ìrẹ̀wẹ̀sì ọkàn báyàn. Àwọn ọ̀pọ̀lọ́ tí ò nídìí wọ́n ń ṣẹ́gìrì sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lára. Ó jẹ́ bànújẹ́ ọkàn. Ta lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́dọ̀ tí?
Olóyè Dr. Chief Adéyẹmọ Ìgbòho, ó jẹ́ ọmọ Yorùbá tí ó nífẹ̀ẹ́ Yorùbá gidigidi lọ́kàn ju bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe mọ̀ lọ. Ìgbà táwọn míì máa bẹ̀rẹ̀ sí í gbọ́n pa wọn nípa ti Yorùbá Nation yìí, ó lè yẹ kí ìgbà tán lọ sí báyìí gangan àwọn ṣe bá wọn ṣàwo rárá o. Mo dẹ̀ fẹ́ kán mọ̀ pé olóyè Ìgbòho kàn déédéé dìde pé.
Kóun lọ cause wàhálà anywhere. You understand? Ìfẹ́ Yorùbá tí olóyè Ìgbòho ní lọ́kàn, because ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, wọ́n jìyàn tó kọ ìwọ̀sí gidigidi, wọ́n dẹ̀ ṣe ní ìrẹ̀wẹ̀sì tó, wọ́n dẹ̀ kí ń dalẹ̀ èèyàn. Ìfẹ́ tí àwọn ní, bó ṣe ń ta wọ́n lára tá à ń gbọ́ pé wọ́n jí èèyàn kan gbé, àwọn ẹ̀yà ibìkan wọ́n lọ ibìkan, wọ́n pààyàn kan, ọmọ Yorùbá, àwọn kan lọ ibìkan, wọ́n lọ kó, wọ́n lọ fi oko jẹran kìnnà kìnnìkan. Ìyẹn ló ta olóyè Ìgbòho lára pé ìwọ̀sí yìí, a lè máa wò ó kí ó máa bá Yorùbá bẹ́ẹ̀. Àti pé ta tún ń gbọ́ àwọn kan tí wọ́n ti dé bọ́dà wa, wọ́n ti kó bọn kọ́kàn fún wọn ní déètì kan ni kán bẹ̀ sí ń pa wá, kán bẹ̀ sí ń ṣàwo. Gbogbo ara èèyàn kan ló máa gbarú nǹkan bẹ́ẹ̀. Èèyàn tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ kò ní gbarú nǹkan bẹ́ẹ̀ láàyè. Ìgbà tá a bẹ̀rẹ̀ agitation yìí, like I said, Dr. Igboho, wọn ò kì í sọ̀rọ̀ ńgbà yẹn lórí platform Yorùbá Nation, but he was a member because he has an interest. Ìgbà tá a wá lọ bá wọn nílé, tá a ṣàlàyé fún wọn, tá a kó àwọn ètò yẹn sílẹ̀ bá a ti fẹ́ ṣe from point A to point B.
Tí Ìgbòho dẹ̀ mọ̀ wípé alétò gidi lóòótọ́.
Gidi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn làwọn wá ṣẹ̀ darapọ̀. Wọ́n dẹ̀ sọ fún wa ńgbà yẹn pé bá a ṣe wá bá wọn lé, tá a dẹ̀ ṣàlàyé bá a ṣe fẹ́ ṣe yìí, pé from now on, àwọn náà ti fi gbogbo ara sí, wọ́n dẹ̀ máa gbọ́ wọn sìn. Ìgbà yẹn náà sì wá fi tó wá ń ṣe gidigidi, kò yẹ náà. Now, when it started, nígbà tí olóyè Ìgbòho bẹ̀rẹ̀, àwọn èèyàn kò bá fi bẹ́ẹ̀ gbọ́ orúkọ wọn lọ títí tí ò bá ṣe àwọn incident kan tó ń ṣẹlẹ̀ pé wọ́n jíyàn gbé níbì kan, wọ́n jíyàn gbé níbì kan. Kánírò àwọn kan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ ni, àwọn kan lè wà gẹ́gẹ́ bí baba ìsàlẹ̀, wọ́n máa ná owó. Kò yẹ yín.
Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe òní wípé ẹni tí agitation yìí gbèrú lónìí, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Èmi kọ́, ìwọ kọ́, ẹ̀yin kọ́, àwọn kọ́, àwa kọ́, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. With that, bó o bá ti fẹ́ sọ̀rọ̀, rántí àtúbọ̀tán, rántí ibi tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé aríbi pani, ó dùn ún bú. Tó bá jẹ́ pé ẹni tí ò ní lọ́wọ́ tẹ́lẹ̀ ni, ó dùn sọ̀rọ̀ sí. Tó bá jẹ́ pé kì í ṣe àtòtílétọ̀ kí Yorùbá Nation ó tó bẹ̀rẹ̀, kó tó wọnú Yorùbá Nation, àjẹ́ pé bàbá sọ̀rọ̀ sí látòní dọ̀la kò tí ì báàdì táwa sọ pé inú Yorùbá Nation ló ti kó ọrọ̀ jọ. Mo láǹfààní àti sọ fún ọ pé inú Yorùbá Nation lólóyè Sunday Adéyẹmọ ti pàdánù many things. Ọjọ́ tí ó wá recover rẹ̀ padà lèmi àkàndá ọmọ o. Ìgbà tí ó recover rẹ̀ padà lèmi ò lè sọ. Ọ̀nà tí ó gbà recover rẹ̀ padà ní mi ọmọ. Eléyìí tó lè rí padà nínú àwọn nǹkan tó ti pàdánù ni ò tí ì yé mi. So ni mo fi sọ wípé bó o bá ti fẹ́ sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìyámọ̀ mi, ìyámọ̀ mi á ní ẹ mọ tọrọ gàgà fún láì. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe nǹkan, ẹ mọ tọrọ gàgà fún láì. Astagafuru láì ni grandma ń sọ nípa rẹ̀. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ mọ tọrọ astagafuru láì, ẹ mọ tọrọ gàgà fún láì. Èyí lẹ́yìn òní pé ẹ mọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nígbàkigbà tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀. Mọ́jàsọ́lá ò lẹ́sẹ̀ rìn kankan. Gbogbo ẹ̀yin tẹ́ wá nígbàgbọ́ tàbí tẹ́ ní lọ́kàn wípé ẹ máa fèsì Mọ́jàsọ́lá, ẹ máa bá a kanlẹ̀, ẹni tọ́lọ́hun ò gbé ṣubú, tẹ́ ẹni kò ṣubú, bí ó ṣe ṣubú òdòjú Ọlọ́run yóò ṣojú Ọlọ́run. Àwọn mùmìnì àti mùmìnà òdodo náà máa ń kọ bí yóò ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run, bí yóò ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Ẹni tọ́lọ́run gbé dìde tẹni kó ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Ọlọ́run. Tó pápápá, Ọ̀túnba Adémọ́lá Ẹ̀dùọ̀dù, gbólóhùn kan tàbí méjì fún àwọn afibisólóore tí wọ́n ń fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tayín lélẹ̀ tó ń kó rẹ̀wẹ̀sì ọkàn bá wa, lélẹ̀ tó ń bà wá lọ́kàn jẹ́, lélẹ̀ tí ó kó ìrẹ̀wẹ̀sì bá wa, tá a fi lérò pé bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá jáde kúrò nínú agitation yìí, lóòótọ́ ló ó ṣòro díẹ̀, lóòótọ́ ló nira díẹ̀, ṣùgbọ́n at least kí àwọn àrífín yìí kò lè rodò lọ mú mi ná.
Ẹ ṣẹ́rí ẹ, olóyè Ìgbòho, lóòótọ́ gbogbo àwọn ọ̀rọ̀ àlùfànṣá, wọ́n gbowó, wọ́n ṣe gbá táwọn èèyàn sọ káàkiri yẹn, ó dùn wọ́n lóòótọ́, nítorí ìfẹ́ ni wọ́n fi join movement yìí. Ṣùgbọ́n mo fẹ́ fi dá ọgbọ́n ọmọ Yorùbá lójú pápátá wípé Chief Ìgbòho sì ní interest.
Ìfẹ́ ànídọ́kan ẹ̀sìn Yorùbá ọgbọ̀n jù.
Bẹ́ẹ̀ ni, sí Yorùbá, pé kí Yorùbá ní, bẹ́ẹ̀ ni, kí Yorùbá ní ìlọsíwájú. Ṣé mọ̀ pé Àti ìlọs àti Yorùbá Autonomous State àti Yorùbá as an independent country, kí ìlọsíwájú kó ti dé bá àwọn èèyàn wa. Ní ẹ̀ka gbàgbé rárá. Ṣẹ́rí di nǹkan tí gbogbo wa ń lé, ó bára wọn mu o. Nǹkan tá à ń fẹ́ bára mu òun ni pé kẹ́rù má bà wá fún ọjọ́ ọ̀la àwa àti àwọn ọmọ wa, káwọn ọmọ wa kán jáde school kí wọ́n ríṣẹ́, àwọn àgbẹ̀ wa kí wọ́n rí nǹkan tó máa fi iṣẹ́ àgbẹ̀ wọn, kán lè lọ oko ní ìgbà tí ó bá wù wọ́n, kẹ́rù má bà wọ́n. Àwọn èèyàn wa tó wà ní civil service, iṣẹ́ tó wà fẹ́ ṣe, kí àṣeyọrí kí ó wà fún wọn, kí ilẹ̀ Yorùbá kí ó dáa, tá a lè máa fi yangàn. Nǹkan tó gbogbo wa ń lé nìyẹn. Àtàwọn tó ń lé independence àti àwọn tí a sọ pé autonomy ni a lè rí gbà ń sìn, nǹkan tí à ń wá náà ní kí ìlọsíwájú kí ó dé bá ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí nǹkan tí àwa mọ̀ ní èní, a ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Nǹkan tá a mọ̀ lénìí, with the present situation of the country, autonomy yẹn ni kí a lé. Ìyẹn ló máa ṣe é ṣe fún wa, ìlọsíwájú náà ló máa fún wa. Dr. Igboho, wọ́n sì believe nínú Yorùbá pé Yorùbá gbọ́dọ̀ ní ìlọsíwájú. Now, tí ẹ mọ̀ pé bàbá Awólọ́wọ̀ tí à ń sọ lẹ́yìn tó ti wá di Ọlọ́run, ìgbà kan nígbà tí àwọn náà ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú wọn o. Torí bàbá fúnra wọn kọ ìwé kan ní, I think, 1979 yẹn, Chief Awólọ́wọ̀, tó ní pé ìgbà táwọn fẹ́ ṣe free education, ìgbà táwọn fẹ́ ṣe ìtàn ìtàn, àwọn èèyàn ń bú wọn pé school wo, kìnìkan kìnìkan. Ìgbà tí wọ́n wá ṣe tí àṣeyọrí gidi táwọn èèyàn ń rí pé àṣeyọrí náà kìíní yẹn, làwọn èèyàn wá bẹ̀ sí ń parọ́ pé, "Ah, he was a good man, he was this, he was that." Àwọn ni wá sọ wáyé pé orúkọ wọn nísìnyí ní Èébú di Ọlá.
Èébúdọlá, bẹ́ẹ̀ ni.
Bàbá náà pera wọn bẹ́ẹ̀. Ẹ tí ò bá rí wẹ́ẹ̀ kan lọ kà á, you understand? So even though ó dùn wá báwọn kan ṣe ń fi bọ́ ṣe ń sọ̀rọ̀ ẹ̀wọ̀ sí Dr. Igboho, tó yẹ pé tìfẹ́tìfẹ́ ni wọ́n fi ṣe, wọ́n fi ń ṣe nǹkan táwọn ń ṣe, tí wọ́n fi tó ń deprive ara wọn of comfort láti jẹ́ kí Yorùbá kí ó ní ìlọsíwájú. Nǹkan táwọn èèyàn ń sọ nípa wọn, ó dùn wọ́n lóòótọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí, ipò olórí ni Ọlọ́run dẹ̀ dá wọn sí ipò yẹn ni. Kò ń ṣe pé kinní, kò ń ṣe nǹkan tí wọ́n sọ pé òun fẹ́ fagídí débẹ̀. You understand? So wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́. Wọ́n máa ń sọ pé ẹ̀yin Yorùbá, wọn ò ṣe é ṣe lóore, wọ́n máa ń fi ibi iṣẹ́ lóore àbí nǹkan Ẹ jẹ́ kí yẹn stop now.
Wọ́n máa fi gígójú olórí gbẹ̀yìn ni.
Tó bá yẹ kí bá a ṣe rí nìyẹn lóòótọ́, ẹ jẹ́ kó stop, you understand? Because kò sẹ́ni tó jẹ́ Ọlọ́run lóòótọ́, kálukú ń gbìyànjú náà ni. Ṣùgbọ́n èèyàn tó bá ti lè fún wa ní selfless service, tó yẹ pé kò ro comfort títí ẹ̀, ọmọ wọn ò sí ní Nàìjíríà o, àwọn ẹbí wọn ò sí ní Nàìjíríà o. Àwọn lè sọ pé kí ló kọ̀ wọ́n bẹ̀, àwọn ń travel bó ṣe wù wọ́n ni. Àwọn ò sọ bẹ́ẹ̀, wọ́n ní ìlú ìgbúdọ̀ dasẹ̀. So ẹ má yẹ kí a fi yẹn, kí a fi ẹ ká má fi ibi iṣẹ́ olórí àbá lọ ṣe ń sọ.
Káwọn fi igi gójú olóore.
Àtẹ̀yìn tí ẹ ń fi orúkọ wọn gbowó náà, ẹ lọ stop, nítorí pé bẹ́ẹ̀ pé èyí ṣépè fún ara yín lórí ni o, tá a forúkọ lórúkọ gbowó, ẹ tẹ́ ẹ forúkọ.
Tẹ̀wá jẹ́ kẹ́nìkan kọ́pọ̀lọ́ tí onídìí ọmọ sẹ́gìrì sígbòho lára, ẹ̀yin sì lẹ́ ń náwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So even though ibi tí wọ́n wà ń sìn, ibẹ̀ kọ́ ló yẹ kí wọ́n wà. So gẹ́gẹ́ mo yẹ sọ, a máa jí Yorùbá progressive movement dìde. Ó lè má yẹ pé orúkọ tí à ń pè nísìn la máa pè, ṣùgbọ́n ìlọsíwájú ilẹ̀ Yorùbá ó ti jẹ́ wá lọ́kàn gidigidi. Nǹkan tá a rẹ̀ lè stop, a máa gbé dìde, but in a very smart manner la máa fi ṣe nísìn. So Dr.
Agbára Ọlọ́run.
Igboho dẹ̀kẹ̀rẹ́, wọ́n wà lẹ́yìn, wọ́n fi báwọn ṣe máa ń sọ pé ẹsẹ̀ méjèèjì wọ́n fi dúró kánpé lẹ́yìn Yorùbá ni. So
Nínú ìgbédìde rẹ̀ padà, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, important figure náà ló sì jẹ́ láti sìn títí ayérayé lórí nǹkan tó jẹmọ́ Yorùbá. Pápápá, gbogbo àwa tí a lérò pé Ìgbòho la fẹ́ fi láhùn, ẹ jẹ́ ká rántí wípé ẹ jẹ́ á máa wo àwọn nǹkan tó lè Sunday Adéyẹmọ Ìgbòho ti pàdánù, ní tó ti là kọjá, ipò tó wà ní ìsín àti ní tó ti sacrifice fún movement yìí, ká fi ṣírò ara wa wò, ta nínú wa ló lè gbà mọ́ra. Tá a bá ti lérò gbà bẹ́ẹ̀, á rántí àtúbọ̀tán. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lénìí, èmi fẹ́ wò ìbọ̀ sílẹ̀ wọn, ṣùgbọ́n ó máa dáa kí wọ́n ní change of mind, ó máa dáa kán ní rethink, kí wọ́n pa èrò ọkàn wọn dà, because oko parun ni wọ́n ń lọ. Àwọn lè mọ̀mọ́ o, ṣùgbọ́n wọ́n ti ń lọ sóko parun díẹ̀díẹ̀. Ọ̀túnba Démọ́lá Ẹ̀dùọ̀dù, n ò fẹ́ àfẹ́ yọ̀ǹda pé ibi tá a bá dé náà ní jóun àìbò ní sùúwà dédìí egun. Èyí náà tó a mọ̀ lọ o, èyí náà tó a mọ̀ lọ, àìbò ní sùúwà dédìí egun, èyí náà tó a mọ̀ lọ. Ṣe ní gbólóhùn kàbí méjì tẹ́ fẹ́ bọ́mọ Yorùbá sọ?
Ẹ Mo fẹ́ bẹ̀ àwọn ọmọ Yorùbá ni pé ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Ẹ mọ̀ pé ibi tí wọ́n táwọn wo mọ́lẹ̀ dé, ó dàbùtù sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn. Ṣùgbọ́n ẹ má yẹ ká gbàgbé ẹ mo sọ lẹ́ẹ̀kan yẹn, kí ìlọsíwájú kí ó dé bá ilẹ̀ Yorùbá náà ni èròǹgbà wa. Ìyẹn ò dẹ̀ lè sún wa, kò ní rẹ̀ wá.
Àmín.
Ṣùgbọ́n ọ̀nà tí a máa gbé gbà, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe.
Ẹ̀yin náà A ti mọ̀.
A ti mọ̀. A ti mọ̀.
A ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà mọ̀ gbogbo àlàkalẹ̀ wa láìpẹ́ láì jìnnà. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ̀ mí, àjáwọ̀ àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ní bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Adúpẹ́ lọ́wọ́ yín o, bẹ̀ ṣe dúró tì wá o, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ dákun, kò wáyé bẹ́ẹ̀ rí, ṣùgbọ́n ẹ bá wa pé ètò yìí kó délé kó dóko, káwọn èèyàn lè mọ̀ nípa ètò tuntun tí ń bẹ ńlẹ̀, káwọn èèyàn lè mọ̀ nípa àwọn àlàyé lọ́lọ́kan ọ̀jọ̀kan tí Ọ̀túnba Démọ́lá Edward tí wọ́n ti ṣe fún wa lórí ọ̀rọ̀ Yorùbá movement, ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a bá dé, ibi tá a ń bá lọ. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.